Láti lè mú kí ìdàgbàsókè ohun àlàáfíà múlẹ̀ ní ilé ọba Fùsẹ̀ńgbùwà nílùú Ìjẹ̀bú-Òde àti káàkiri ilẹ̀ Ìjẹ̀bú. Ẹgbẹ́ Ọ̀túnba Abdulateef Owóyẹmí ti rawọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ Alhaji Adédọ̀kun Ajídàgbà kí wọ́n gbìyànjú láti tẹ̀lé ìpọ̀nà kan, kí wọ́n sì darapọ̀ gẹ́gẹ́ bí ìdílé kan, àti láti pèsè àwòkọ́ṣe rere àti àfojúsùn tó péye fún ilé ọba Fùsẹ̀ńgbùwà nípa fífa olùdíje tó kájú òṣùwọ̀n kalẹ̀ fún ipò Àwùjalẹ̀ tuntun. Ọ̀túnba Owóyẹmí ló sọ̀rọ̀ yìí níbi àpéjọ àwọn oníròyìn tó wáyé ní ilé rẹ̀ tó wà ní Ìdọ̀wá, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Odògbolú ní ìpínlẹ̀ Ògùn. Sọ síwájú wípé ilé tí wọn ò ṣe ara wọn ní òṣùṣù ọwọ̀ tó yà sọ́tọ̀ọ̀tọ̀ wọn lè dúró. Anthony Kado máa ń péjọ síbi ìpàdé náà, ó sì jábọ̀ ìròyìn ẹgbẹ́ àtìpalẹ̀ náà láti ẹnu Ayọ̀mídé Ògúnkànbí.
Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ilégbèé rẹ̀ funfun tó wà ní Ìdọ̀wá, Ọ̀túnba Abdulateef Adébáyọ̀ Owóyẹmí sọ pé ìpàdé yìí kì í ṣe láti kojú ẹgbẹ́ kankan, ṣùgbọ́n láti tan ìmọ́lẹ̀ sí àwọn ohun tí ó ṣókùnkùn sí àwọn ará ìlú lórí bí ó ti jẹ́ ojúlówó olórí ẹbí fún ìdílé Fùsẹ̀ńgbùwà. Ọ̀túnba Àjàdí-Àrà ti ilẹ̀ Ìjẹ̀bú ti mú àwọn ẹ̀rí ìdájọ́ láti ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tí ó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí Fùsẹ̀ńgbùwà, tún sọ àwọn ìgbésẹ̀ tí àwọn kan lára ẹgbẹ́ tó yapa ti gbé lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn. Pẹ̀lú pé ó ní ẹ̀rí láti ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó fi ń hàn gẹ́gẹ́ bí ojúlówó olórí ẹbí àti ìfọwọ́sí láti ọ̀dọ̀ ìjọba, Ọ̀túnba Owóyẹmí tún nawọ́ ìfẹ́ àti ìṣọ̀kan sí àwọn ẹgbẹ́ tó yapa fún ìfẹ́ ìdílé náà àti fún ìtẹ̀síwájú ilẹ̀ Ìjẹ̀bú. Ó fi dá gbogbo aráàlú lójú pé ìṣòro yìí kì yóò ṣe àkóbá kankan lórí yíyan Àwùjalẹ̀ tuntun fún àwọn afọbajẹ. Nígbà tí àkókò náà bá tó, ìṣòro náà yóò yanjú láìpẹ́ ọjọ́. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Ògúnkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.